Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was
Àwọn ẹ̀sìn ọmọ Bákàrè ẹ̀kọ́ ẹ̀sọ́ àbọ̀ lẹ́bi àbọ̀.
Nínú record tí bàbá wa tí wọ́n ṣe, wọ́n fi ẹnìkan pé awo ẹ̀sìn ọmọ Bákàrè. Ta ló lè sọ record yẹn fún wa? Ah, a kàn ń gbọ́ lùwà ń jó ni o. Bàbí tó ń kọ́ ìjù díẹ̀ àtẹ̀yìn tẹ́ ń jó tó jù díẹ̀. Kì í ṣe àrè. Ah ah. That means pé kò sẹ́ni tó gba ẹ̀ fẹ́ jẹ ẹ̀bùn yẹn rárá nìyẹn o. Then I move on. Mo fi àsìkò yìí recognize, you will come back later. I will still revisit it because afẹ́káwọn èèyàn jẹ ẹ̀bùn yẹn. Mo fi àsìkò yìí recognize one of our artists, Alhaji Ahmed Akànbí Ọlọ́ládé Baritu. Àwọn náà ti wà ní àárín wa bí. Ẹ bá mi pé ẹ bá mi ṣáwọn látẹ̀wọ́, ẹjọ́ torí tọ́lọ́. You are welcome. At the same time, mo recognize presence mummy wa, Ìyá Celebration, the whole UK, Alhaja Aulat Awele. She came all the way from United Kingdom, London. Ẹ ṣé gan ni, I really appreciate you. Thanks for coming. Ẹ jẹ́ ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ torí tọ́lọ́, ẹ bá mi fún wọn látẹ́wọ́. The next now, a fẹ́ fi ìṣẹ́jú bíi 5 yìí, a fẹ́ recognize ọmọ Alhaji àgbà tí mo sọ ní ẹ̀kan tí màmá wọn, màmá ẹ̀ wà ní ìjòkó níbí, Barry J Kudus. Iṣẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀ gan. He should be here today, he should be here today, but bí Olúwa ṣe fẹ́ ni. A dẹ̀ dúpẹ́ fọ́lọ́run, ara àdúrà wa tó gbà lórí ẹ̀ náà ni. Èmi Barry Wisdom kan bá gbà ní bá gbà lórí mi tán, ẹ má má jẹ́ ń tẹ̀yìn, bóyá kébì náà wá ní ìṣẹ́jú 5 kí n sáré lọ́mọ nípa tó bí ó ṣe jẹ́ nìyẹn. Wọ́n máa play track yẹn fún wa ń sìn ká sáré enjoy ẹ̀ níbi ìṣẹ́jú 5, káwa náà ká lọ rà á. Ọmọ wa ni, ọmọ wa ni ẹjọ́ ṣe àdúgbò parọ́ yè àdúgbò sọmọ wa ni. Bóyá DJ, please let me have it.
Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bismillahir Rahmanir rahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Àmín. Ọlọ́run ó bá ṣe gbogbo náà. Mo fẹ́ sọ̀rọ̀ briefly. Mo ti nígbà tí mo wà lọ́mọ ike, mo wá sáńlé ní ìlú kan tó ń pè ní Bachita ní Kwara State. Mo wá wá sílé Barrister. Mo wà ní form one. Owó school fees mi ọjọ́ ìmọ̀ ní kankan lẹ́kọ̀ọ́ ọjọ́ yẹn mo mọ̀ pé Fuji Chamber Lamina Lawa nísọ̀lọ̀ SM àlàyé ẹ̀hún bíi 10 cover àbí nǹkan ni mo lò ẹ̀ lọ́dún tí mo ń sọ yìí. Ṣùgbọ́n experience tí mo ní pẹ̀lú Alájì gọ̀gọ̀ kan ẹ̀ tó ṣe mí, Alájì gan mọ̀ pé mo ti rí àwọn rí irú ìgbà tí mo sọ yìí. Ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn, àǹtí mi kan wà, Alájà Muslimat Fọláṣadé Salami, ìyàwó Senator Adébáyọ̀ Salami lọ́sùn. Bàbá wa ṣeré fún wọn, ọwọ́ ni Ibrahim kálọ̀ kálọ̀ kí Big Daddy. Big Daddy náà máa ń pè Alájì. Ọwọ́ ṣí ilẹ̀ kọ̀ọ̀kan báyìí, Big Daddy, ẹ ṣé ẹ mọ Ibrahim? Wọn àná sí mi. Alájì wa ni mo mọ ọmọ ìyá mi. The first encounter tí máa ní pẹ̀lú wọn nígbèsí ayé mi ni Alájì wa bọ́ sórí stage. Ẹnì kankan yàtọ̀ sí ìyá tó dẹ̀jẹ̀ lé mi lórí, èèyàn kankan ò tí kì mí kí n sunkún bẹ́ẹ̀ rí láyé mi. Alájì wa kì mí, èló lèmi ní tí mo kó wá déwájú Alájì. Alájì jókòó. As at that time, Alájì ti ń jókòó kọrin. Alájì wa kì mí, àwọn ànáwó sẹ́yìn báyìí, wọ́n wá ń gba owó. Àwọn èmi ti náwó tó wà ní àpò mi tán. Alájì wa gba owó látẹ̀yìn báyìí, wọ́n wá ń ná, wọ́n wá ń kì mí, mo wá ń sunkún. Ọlọ́pàá àfọ̀rọ̀ kálàjì àgbà. Ìgbà tí Ọ̀túnba Ọkùnọlá tí wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe ìrántí Alájì àgbà, wọ́n ní à celebration, èmi ọ̀wá o. Aláàjì kì mí, èmi ò tí ì rí báyìí, èyí tí rírí báyìí tí mo wí, ẹ má ṣe ń gbọ́ o. Ọjọ́ orí mi, ẹ mọ̀ pé ojoojúmọ́ lèèyàn dàgbà sí i. Èyí tí ráàyè kí Barrister padà, èmi ò kì tèmi san lónìí. Alhamdulilah, alhamdulilah, adúpẹ́ fún Ọlọ́run ọba o. Ẹ o, wọn a máa ní ikú olóògùn, ikú lóògùn o, ọmọ lòògùn kú. Kí bàbá ọmọ bẹ, kí bàbá kú kọ́ ọmọ bẹ lẹ́mí ṣe é kùn lẹ́mí fi tọ́jọ́. Gbogbo àwọn ọmọ afárá bíi Alhaji àgbà, alhamdulilah, wọ́n ń yà á rè báyìí, adúpẹ́ fọlọ́run. Àwọn ọmọ àfẹnú bíi Barrister wọ́n wá pọ̀ lọ, Ọlọ́run ní bá ti gbogbo yín jẹ́ o. Agbájé lálá Barrister o, Àyìndé Ògún o, ibi ọba ilẹ̀ rẹ̀ o, Àyìndé Agbájé lálá o, ọmọ yẹn kò sì fáwọn dé o. Gbogbo wọn ní àti wọkọlẹ̀ tí ẹ ti ré kan láyé o. Àyìndé Ògún o, ìrèlí mògùn ara alágbẹ̀dẹ, ọmọ awúkọ gbìnrín bí ẹ ń dájẹ́, ìrè ló ti ń bọ̀ lọ kọ́kọ́ fún mi wá. Èmi náà ní mùsùlùmọ̀ lágbẹ̀dẹ fún ọmọ àgbẹ̀dẹ mi sùúrù lánàá tìrẹ èjìdá ńlọ́lá èjìdá dókìní. Àwọn ọmọ àgbẹ̀ wọ́n mọ sọlọ́nà oko wọn ní bàbá wa ti múrin jẹ èṣù ọba sọmọ àgbà kó fẹnu bòjé wò ìbá màmá pé yẹn alágbẹ̀dẹ ọ̀rẹ́ ni ǹgbàjọ́ màláka máa jẹ wọ́wọ́. Àyìndé Ògún o, ibi ọba wa ẹ̀rẹ́ ni mògùn rè ọmọ abúlé ṣòwò méje nìrè méje lógún o, méje nìrè méje lógún ayé o. Ògún alára wọn agbájá, ògún onírè wọn gbàgbó, ògún gbẹ́nàgbẹ́nà amójeki, ògún oníkàlà wọn méje yàn, ògún onígbàjámọ̀ irun orí ní jẹ, ọmọ Ìbàdàn mèsì ọgọ, ọmọ agbásásámọ́sá, ọmọ agbáyàyàmọ́yà, Ìbàdàn lójó, ìlú ọjà, ìlú bíkúnlé olókè, ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun ọbọ̀ sokoto kẹ́ńbẹ́rẹ́ bí ìjà, ọmọ Ìbàdàn mọ́jàmọ́jà tí ẹ ṣe tí ẹ kára wájú Ìbàdàn yọ látọ̀bùrú ẹni tó mú tiẹ̀ dání. Ìbàdàn kò ní bá ní rẹ̀ sọ̀rí àìná ní lọ́sọ̀gbọ̀ ìlú ìwà bámá lárùn kan ìjà kóró làrùn àwọn Ìbàdàn. Agbájé lọ́lá o, ibi ọba wà ilẹ̀ rẹ̀ ọmọ yẹ kó. Tápàdé nǹkan ọmọ wọn lálẹ́ lu ẹ̀yà. Òbí má tu lọ́kọ̀, ìyá àbọ̀kàrẹ́, ìyá abara funfun, ọkà abara báyìí báyìí. Ọjọ́ tápà ọba fún wa ní ẹwọ́ tuntun òwúwọ́ ọmọ olúrọ̀lẹ́ wa ní ẹwọ́ afárá òyìn lọ́run tuntun òyìn ní ìsọ̀pọ̀. Afárá òyìn lọ́ọ̀rẹ́ tọ̀ wọ́n gógógó. Tàbá wa ró tuntun òkú tán, tààrà afárá òyìn. Ó wà kẹni tí ó bá wa gbẹ́lẹ̀ lókìdó lálẹ́ lu ọ̀ya. Ó kẹni tí ó bá wa sun padà fọjọ́ méje. Àlùmí àwọn kan so láfi tọmọ bọ́ tí ní kọjá lórí omi. Ìlú láfi tọmọ ẹ̀gùn tùmí gẹ́gẹ́ kí n bẹ̀rù mi rò ó. Wọ́n sọ pé ìwọ ò bólú tán tù ní sàṣà kí n bẹ̀rù mi rọ̀ṣà. Wọ́n sọ pé ìwọ ò bólú tán ilé ìrànwọ́ tó ti wá òkú àga ọmọ ẹ̀rọ gbàgàdà òkú gbọ̀gàdà. Èmi ọmọ ọmọ bí alájà ń jẹ èsè o. Ìwé ya náà ni mo rọ́lọ́pàá tó fèsì àánú. Mo gbọ́ kẹ̀wú tápà àwọn ò sọ̀rọ̀. Mo gbọ́ kẹ̀wú tápà àwọn ò dúró rárá. Mo gbé bí àlùmí o. Mo sì gbọ́ tápà àwọn tí tápà bá ní òfé lù yá okó jẹ́jẹ́ tí ọmọ èjìbò tó bá ní òfé lu yá mọ́ ẹ lọ ni. Bàbá Razaki Balógun bàbá Kúbúrà o. Bàbá Ṣakiru o. Bàbá Sulaiman, bàbá Akim, bàbá Ṣakira. Bàbá Mọ̀rú, bàbá Mọ̀dínàtù, bàbá Ṣàmùsì dínì ọ̀nà rẹ̀bù wa o. Àyìndé o, ibi ó bá wà ilẹ̀ rẹ̀ ni. Bàbá Adéwálé Àkànjí Bàrí Ṣókì, bàbá Ọlọ́ládé, bàbá Yéwándé, bàbá Islamia, bàbá Ṣẹ̀rífà, bàbá Torí, bàbá Kudus, bàbá Belikis, bàbá Ọláńṣílẹ̀ Àyìndé, ibi ọba wà ilẹ̀ rẹ̀, bàbá Usman, bàbá Démilọ́lá, bàbá Mọ̀súrù, bàbá Bàṣírù o, Àgbájélọ́lá o, Bàrúsátì o, Bàlàlú Èkó, ọmọ Balógun o, ọmọ Òdèrè Ṣìfáwù, Àyìndé ibi ọba wà ilẹ̀ rẹ̀ ni. Bàbá Nífẹ̀mí, bàbá Kẹ́hìndé, bàbá Dájúmọ̀, bàbá Màrúfá, bàbá Bísóyè, bàbá Yusufu, bàbá Sáídá, bàbá Azizi o, Àyìndé bàbá Rónkẹ́ o, ọmọ Sàlámì láyẹyẹ o, Barista bàbá Fẹ́mi, bàbá Kòfowọ́lá, bàbá Rihanatu, bàbá Àṣàkẹ́, Àyìndé tó tún sọkọ Ìgbò tó tún bí ń gọ́sí. Àyìndé ibi ọba wà ilẹ̀ rẹ̀. Bismillah. Bismillah kula ala fáìlì. Bismillah rahman rahim. Kula Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Mọ̀gún rè ọmọ abúlé ṣòwò ibi ọba wà ilẹ̀ rẹ̀ o. Ọmọ tápà ọmọ olúlóbísí òbí máa tu lọ́kọ̀ ibi ọba wà ilẹ̀ rẹ̀ ni o. Ọmọ Ìbàdàn ọmọ abáṣáṣámọ́ṣá ọmọ agbọ́yàyàmọ́yà Ìbàdàn lóòjó ìlú àjà ìlú ìbíkúnlẹ̀ olókè ibi ọba wà ilẹ̀ rẹ̀ ni o. Àyìndé àmọ́ ṣèrántí rẹ̀ títí o.
You can even tell from the award as the Bari Fellow of the Year 2018 in recognition of your contribution and support of the legacy of late Chief Dr. Sikiru Ayinde Olambiwoninu Barrister on Saturday, 29 December 2000.
Olúwa ṣeun, Olúwa ṣeun, ẹ ní jábọ́, ẹ ní jábọ́, ayé ò ní mú yín. Àdúrà tí bàbá mi máa ń ṣe kó tó kú ni á ní ayé ò ní mú ẹ, ayé ò ní mú ẹ̀yin náà, ayé ò ní mú yín, wọn ò ní fẹ́ mú yín. Ọ̀làlá haúlà wàlá quwwata illa billahi al-aliyyil azim. Ẹ barista fún wa nínú kàlẹ́ kan, wọ́n ní alámúnáṣẹ́ra, ó ní ká máa yọ káfù kó ń bẹ̀. Èmi náà fún ẹ̀yin náà, tẹ́ bá ti ń yọ káfù yẹn kó gbogbo tẹ́ bá ti ń ké, ẹ máa máa borí ọ̀tá ni. Àmín, àmín.
Yeah, on behalf of, because
Hello, hello, DJ Ola, abeg no vex. Ẹ má bínú o. Ṣe nígbà tí Ọ̀túnba ní kémi ọ̀wá yìí lónìí, wàláhì mọ̀ pẹ́ fún mi láwọ̀ ọdún. I am honoured. I am saying to you right now that I am deeply indebted to this cause, inshallah Rahman. Tó bá di ní ọdún ẹ̀yìn donation mi, MC béèrè lẹ́ẹ̀kan.
Èmi ò ní sọ síta torí pé ó kéré mi ìṣe fẹ́ sọ síta. Èmi ò wá sọ fún wọn, inshallah Rahman, màá ṣe donation mi bẹ̀ wọ́n. Tó bá ti wá di gbogbo ògbà tẹ́ ẹ bá ti ń ṣe bàrí, dandan kọ́ ni kẹ́ ẹ fẹ́ mi ní àwọ́dù gbà wọn. Tẹ́ ẹ bá ti ń ṣe, inshallah, ọkọ ló ń kó kún wa lọ́wọ́. Gbogbo agbára tí mo bá lè sà, èmi náà mọ̀ ṣe. Tẹ́ ẹ bá ti wá ń ṣe lọ́dọọdún, ẹ máa pè mí o, èmi náà wá o. God bless you, thank you very much.
Bí ọ̀rọ̀ Bíbélì, àyọkà kan nínú ọ̀rọ̀ Bíbélì. Àmàmì àṣàbí mọ̀dínà ó máa wọlé máa rọra. Ọ̀rọ̀ tààrin ìdẹ́ni sí ìdíhùn mi àgbáyé tó kú jọ sí. Ọba bọ́fẹ̀rí jẹ́ òkú ọ̀hún tó lọ. Bó bá délé kò kí lọ, bó bá délé kò kí lọ. Àyìnbó bó bá délé kò kí lọ, bó bá délé kò kí lọ. Lọ́dọ̀rùn máa yọ̀. Lọ́jọ́ gbogbo máa yẹ kó. Àìkè sọ wípé kò máa yọ̀ gbogbo. Torí aláìní kó má bá wọn jẹ ọlọ́ládé. Àyìnbó bó bá délé kò kílé o, bó bá délé kò kílé. Bó bá délé kò kílé sí bó bá délé. Bọ́dọ̀jú àlàyé ṣe. Bọ́dọ̀jú àlàyé. Bọ́dọ̀jú àlàyé. Ẹ máa sọ sí kí ó ní bàbá. Bó bá lọ́nà kọ́ lọ́yìn. Ó lè lọ́wọ́ kílé. Bó bá lọ́nà kọ́ sọ. Oríṣi ìwé tó wà bá wa tó. Yorùbá wọn ti forí pé fún mi pé. Àwọn láyé mi ò ṣe ìtẹ́lẹ̀ ẹ̀jí mọ́. Bàbá ṣe bísímíláyì. Bàbá ṣe Ramani Rahimi. Bàbá ṣe àwọn láyé mi ò ṣe ìtẹ́lẹ̀ ẹ̀jí mọ́. Bísímíláyì Ramani Rahimi. Allahu la ilaha illa huwa. Hayyul qayyum la ta'khudhuhu سنة ولا نوم ولا نوم له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه له ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بعلمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض. ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
Sí lára lájí àyà àti ṣàdéhùn bàbá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV was.